Ọ̀rọ̀ tó dùn mọ́ gbogbo èèyàn nú ni wọ́n sọ.
Òun máa bá débẹ̀ ń jọ́nà yìí pé owó ha mo lè ṣe jọ́nà mo ní ha owó bẹ́ẹ̀ bá lówó yọ kẹ́ ẹ̀ sọ́lọ́.
Ọ̀rọ̀ náà dẹ̀ dáa púpọ̀.
Fẹ́ pè torí kò lè tajà wá ní wàláì tàláì sùnmù láì lẹ́sí láì láì láwà iye tí mo rà á ní sọ ọkọ̀ ojú sọ́dọ̀ òun.
Bàbá náà kàn ṣe tàbí amọ́ ni.
Àsìkò tó ń jalè lọ́wọ́ kó ní múmi ní ní ọ́.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalam ala man la nabiyya ba'dahu. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ tí a dá, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Ẹ rí lórí àwọn ọ̀rọ̀ tí ó tún lọ, a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí. Adúpẹ́ ikú gbogbo àwọn ọ̀rọ̀ wa, àwọn bàbá wa tí àwọn èèyàn ń wí ìkúwì nípa wọn. Bàbá náà ti jáde bá a ṣe sọ. Wọ́n jáde, wọ́n sì ti jáde pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ tó dùn mọ́ gbé èèyàn nú ni wọ́n sọ. Ọ̀rọ̀ náà dẹ̀ dáa púpọ̀. Ó pé iye owó ẹ̀kan tẹ́lẹ̀. Bàbá náà kàn ṣe tàbí amọ́ ni. Wọ́n ṣe tàbí amọ́ ni. Wípé ah, gbogbo àwọn ọ̀dọ́, wọ́n lọ́rọ̀ tí mo sọ, ọ̀dọ́, ọ̀dọ́, ọ̀dọ́. Èmi náà nírú wọn lọ́mọ. Ẹ̀wọ̀ ọmọ yẹn, ọmọ tó ṣe àṣemáṣe yẹn, ọmọ 27 years. Kò ju dèdí ọmọ bí ọmọ ìpín ipò kẹrin ló máa jẹ́ fún bàbá Oníkíjìpá. Ẹni wọ́n rò, àwa gan ò nígbàgbọ́ bí nítorí ọ̀rọ̀ ohun tán sọ, inú wa fa táwọn kan fi ń hùwàkiwà. Irọ́ o. Ìwàkuwà wà ní gbogbo ayé general ni. Ó wà ní Muslim, ó wà ní Kìrìsìtẹ́nì, ó wà ní àwọn tó ń pera wọn lóníṣẹ́ ìbáyé, ibẹ̀ gan ló ti ẹ̀pọ̀ sí jù. Jẹ́ nìsín. Ṣùgbọ́n àwọn wò pé òkè, jẹ́ kí n ṣe tábíámọ́. Ọlọ́run bá sẹ́yìn lẹ́san dáadáa o, Ọlọ́run bá lọ sílẹ̀ dáadáa, Ọlọ́run má jẹ́ àṣìṣọ o. Gbogbo ìtókù tẹ́ fẹ́ lò, jẹ́ lò pẹ̀lú rọrùn, jẹ́ kẹ́mi yóò gùn fún wa, jẹ́ mi yóò gùn fún wa, kẹ́yìn náà dẹ̀ jẹ́ wọn ọmọ tí yín náà pẹ́, ọ̀jẹ̀ yín náà kẹ́ jẹ́ wọn ọmọ tí yín náà pẹ́. Inú wa dùn o, bẹ́ẹ̀ dó ẹ̀ sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe, ó dùn mọ́ wa. Àdúrà Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tún bẹ́ẹ̀ lè mọ́ sàgálàwó àìbù á ní oyó bin nas. Ẹ wá woríire fẹ́ni tó kó sí wàhálà, tó ń ajáàjò, tó ń sáré kiri, tó ń ṣe pé ah, ní pé wọ́n lè mọ sọ̀rọ̀ kan, tí mo ní mo sọ̀rọ̀ kan, ẹ wọ́n ní mo sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ wo ni mo sọ, èmi ni wọ́n ṣe nǹkan kan, tí wọ́n sì ṣe àtúnṣe lórí ẹ̀. Wọ́n fẹ́ kí nǹkan yẹn ń kọ́ kókó bẹ́ẹ̀ lòmíì. Wọ́n fẹ́ kí nǹkan yẹn kó ṣe kí ni, kó bẹ́ kókó bẹ́ẹ̀ lòmíì. Àwọn ọmọ àwọn òkú sọ nǹkan kan, ìyẹn tí wọ́n ṣe, wọ́n padà ṣàlàyé bí wọ́n ṣe sọ̀rọ̀ tí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe gé níwájú, bí wọ́n ṣe gé ọ̀rọ̀ yẹn lẹ́yìn, ibi tán bá bọ̀ tọ́rọ̀ fi rí bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ ní gbogbo yẹn o, wàláì, àwọn èèyàn sọ sí wọ́n kàn. Mo ti sọ fún wọn tẹ́tẹ̀lẹ́, mo sọ fáwọn èèyàn pé kìí ṣe tí bàbá yìí sọ, èmi ò gan nígbàgbọ́ ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀tá bàbá yìí, àwọn ni wọ́n ń gbọ́rọ̀ yìí jáde, àti àwọn ọ̀tá Islam lápapọ̀. Kéèyàn tó ṣiṣẹ́ ẹ̀tọ́ lọ́hùn, kó tó ṣe débi tí bàbá yìí dé, ẹ rò pé ó yí sí ni, kò yí sí. Bójú ògùn nìyẹn bá ṣe tí fi dì bẹ́ẹ̀, ìwọ́n lọ ṣe rógùn bẹ́ẹ̀. Bójú àdúrà kan nìyẹn fẹ́ ṣe tí fi dì bẹ́ẹ̀, ìwọ́n lọ ṣe lọ sarú sẹ́rẹ̀. Bí kò ṣe pé ń tọ́lọ́ dìdí yàn, téèyàn tọ́lọ́ bá wá dìdí yàn yàn báyìí, lọ ṣọ́ra, má jẹ́ kó jẹ́ ara rẹ̀ gan ni wọ́n gbọ́n gbà wọ́n náà. Wọ́n jẹ́ pọ́ra bàbá wa Farouk Oníkìjìpá, ṣékì wa Oníkìjìpá ló máa gbà wọ́n ná. Kí ni tó wà ń bẹ̀? Al-Qur'ani ni wọ́n ní wà mọ́ yóò wá zimu orímọ́tò láì fọwọ́ èrò láwù ìdàrọ̀bì. Ah, n tẹ́mi Ọlọ́run bá bàbàrà, ẹni tó bá lè bàbàrà rẹ̀ fún mi, wọ́n ní sí olóore ni. Ntọ́lọ́run bá ti bàbàrà, ẹ̀yin náà bàbàrà rẹ̀ fúnra Ọlọ́run ló bàbàrà sánmà. Èyàn gbọ́dọ̀ wọ sánmà láwò dànù lásán, àbí kéèyàn fẹ́ mọ́ bẹnu àtẹ́lu sánmà? Èyàn gbọ́dọ̀ bẹnu àtẹ́lu sánmà. A ní kí bàbá bọ́ta, àwọn ẹ̀jẹ̀ ti bọ́ta, wọ́n ló tábí àmọ́, wọ́n tún ti sọ̀rọ̀ yìí, wọ́n ti sọ tẹ́lẹ̀ ní wọ́n tún ti tún sọ. Torí ìdí èyí, tọ́lọ́ bá bàbàrà jẹ́ bàbàrà rẹ̀. Bàbá tá ń wí, Ọlọ́run ló bàbàrà wọn o. Mi ò gbọ́dọ̀ tàn yín, wàlá ìtàlá, Ọlọ́run ló bàbàrà wọn. Kò yí sí i, wọ́n lọ dánrú ẹ̀ wo. Kódà Bọ́lá abẹ́ẹ̀ tí bó ṣe tóbi tó, Ọlọ́run ló bàbàrà rẹ̀. Èèyàn gbọ́dọ̀ yẹ̀yẹ́ president wa Bọ́lá Tinubu yẹn, fúnra Ọlọ́run ló bàbàrà rẹ̀. Tó bá yí sí, ìwọ náà lọ gbá kò tí ìbò, lọ gbá kò tí ìbò kó débi tó dé yẹn, lọ gbá kò tí ìbò. Wá jẹ́ pé ẹni tó ti ga ni wọ́n fẹ́ jábọ́ níbi tí ò da. Ẹ má jà ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má jà ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ á máa fọwọ́ gbéra wa ní nínú Islam. Bàbá náà tún sọ, wọ́n táwọn bá tiẹ̀ sí ọ̀rọ̀ sọ, wọ́n sì bó mọ fóònù nọ́mbà wọn, ìbò mọlé àwọn, ò lè wálé àwọn kó wá correct àwọn ni. Kí ló dé? Kí ló dé? Nítorí bá bàbàrà já bàbàrà rẹ̀. Nígbà tá a dé Mọ́kà, wọ́n tẹ bá fojú kan Kàábà, ẹ sọ pé Allahu Akbar, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Bàbá táwọn wí náà, Ibi tán bá yé wọn dé, iṣẹ́ ọwọ́ ni, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni wọ́n. Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ fún wọn. Ọlọ́run kó ọlá wọn, Ọlọ́run kó gbàdúrà tiwa náà, Ọlọ́run kó ṣàwa náà dèèyàn, Ọlọ́run kó gbà wá náà ga, Ọlọ́run kó gbà wá náà ga, Ọlọ́run kó gbà wá náà ga, Ọlọ́run kó gbàdúrà wa, Ọlọ́run kó jù sí wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.